Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń wò wípé níbo ni Ọ̀ọ̀nìrìṣà, ìyún Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, àti ikú bàbá yèyé, ìyún Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, níbo ni wọ́n ti pàdé? Ta ló sì pe àwọn méjèèjì tó fi pàdé ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ìlú Àbújá? Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí, nípasẹ̀ iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ okòwò, ìyún Ministry of Commerce, ìlú bá pé àwọn ọba méjì tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá náà sí ìlú Àbújá. Kì í ṣe ìròyìn mọ́ wípé láti ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, lẹ́yìn tí Aláàfin tuntun tó ti gba adé àti ọ̀pá àṣẹ tó ìṣayẹ ìwúyè, ilé awuyewuye ti ń lọ pé àárín òun àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ kò gúnrégé. Bẹ́ẹ̀ náà ní orogún àti ìjà ó wà láàrin wọn. Eléyìí sì tó fojú hàn lásìkò táwọn méjèèjì tó pàdé ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ètò kan tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tó ṣe níbẹ̀. Sí ni Ọọ̀ni ló ti wọlé kí gbogbo àwọn èèyàn tí gbogbo àwọn ọba tó wà ńbẹ̀ tá ń dìde, tọ́jọ́ ń kúnra wọn lé, tó ń kíra wọn. Ṣùgbọ́n tálàáfin Ọ̀yọ́ ò dìde sí i, kò dìde láti kí, èyí tó dariwo ńlá. Lẹ́yìn eléyìí ìní Aláàfin Ọ̀yọ́ ló tún káàkiri gbogbo àwọn ààfin tó wà nílẹ̀ Yorùbá láti dúpẹ́ pé wọ́n wá síbi ayẹyẹ ìwúyè, tó sì jẹ́ pé bí ò ṣe tí ì dé ààfin Ọọ̀ni nínú gbogbo àwọn ààfin tó dé, eléyìí tó mú awuyewuye ńlá wà, táwọn kan sọ pé bàbá náà kò mọ̀ọ́mọ̀ lọ sí ààfin Ọọ̀ni ni, èyí tí Aláàfin ti ní kò sóòótọ́ ń bẹ̀, òun yóò sì lọ sí ààfin Ọọ̀ni nígbàkúùgbà sí àsìkò yìí. Ṣá o, inú ọ̀pọ̀ ọmọ Yorùbá ló dùn nígbà tí wọ́n rí àwọn méjèèjì nínú fọ́nrán ní ìlú Àbújá, tó sì jẹ́ pé ní Aláàfin Ọ̀yọ́ bó ṣe wọlé síbi tí Ọọ̀nìrìṣà wà, níṣẹ́ ni kábíyèsí dìde tó pọ́n Aláàfin Ọ̀yọ́ lẹ́tọ̀jọ́ kíra wọn. Kódà wọ́n sì tún jọ sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 kó tó di pé wọ́n túká. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń wòye pé kí ni àwọn méjèèjì lọ ṣe l'Àbújá, àti pé ta ló pè wọ́n, níbo ni àwọn méjèèjì ti pàdé, nítorí tán náà ń sá fúnra wọn. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló ránṣẹ́ pé Ọọ̀nìrìṣà àti Aláàfin Ọ̀yọ́ tuntun níbi ètò kan tí ààrẹ Bọ́lá Tinubu tó gbé kalẹ̀ láti wá ìṣọ̀kan àti àjọṣepọ̀ láàrin àwọn orílẹ̀-èdè tó wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n pè ní West Africa Economic Summit, èyí tó wáyé lọ́jọ́ 21 oṣù kẹfà tá a wà yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ìní iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ okòòwò, Ministry of Commerce, tó ṣagbátẹrù ètò náà, tí ló ti fi ìwé pe àwọn èèyàn pàtàkì pàtàkì káàkiri Nàìjíríà. Nínú àwọn tó sì pè òun ni Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́ wà. Eléyìí ló jẹ́ kí wọ́n pàdé ní ìlú Àbújá, tó sì jẹ́ pé ìṣe táwọn méjèèjì ṣe síra wọn fi hàn pé àwọn èèyàn ló ń gbá wuyewuye kiri, kò sí ìjà tàbí ọ̀tẹ̀ tàbórogún kankan láàrin àwọn ọba ńlá méjèèjì náà.